Anas àbí Anas Ana. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Ìrèmídé Aláríyá àjíire, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Ẹ gbogbo tẹ́ bá ti ń gbọ́ mi gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo kórúkọ tèmi ò yípadà, Ìrèmídé Aláríyá. Ewé ni wọ́n tí mo wá sórí ìkànnì lónìí, Anas Anas lápá kọ́lé ẹ̀. Ẹ̀yin tèmi, ẹ ṣá Anas Anas wá ní apá kejì àbí òní? Ẹ̀yin tèmi, ẹ̀yin ẹ bá mi dé gbẹ̀yìn fídíò, ó lè máa fi mọ̀ bí ó ní àbí ó ní. Tó bá ti ń ṣe àfihàn ẹ̀, èmi á tẹ̀ sí yín ní abala ìránṣẹ́ sọ́jà comment section. Màá sáré ta yín lólobó pọ́ tí ń ṣàfihàn apá kejì. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Ìrèmídé Aláríyá, ibo lẹ máa ti wá rí Anas Anas wò? Orí Lọ́lá Ìdíje TV. Ibi ló ti ń ṣe àfikún, ibi ló ti ń ṣe ní kíkún, ibi lẹ máa ti rí wò ní ìfú. Ẹ̀yin tèmi, àwọn ló wá kópa nínú Anas Anas yìí. Ibẹ̀ láti rí mummy wa Lọ́lá Ìdíje àti daddy wa Jídé Kòsọ́kọ́ àti bọ̀dá wa Habib Alàgbé àtàwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, you shaking if you love this movie. A lot is happening in this movie. This movie is very, very interesting, guys. You shaking, you will love this one. So ẹ̀yin tèmi, ẹ gbéra sọ báyìí kẹ́ ẹ lọ sórí Lọ́lá Ìdíje TV. Ẹ kẹ́ lè lọ wo Anas Anas níbẹ̀. Ibẹ̀ ló ti ń ṣe àfihàn ẹ̀. Ibẹ̀ ló ti ń ṣù ẹ̀ ní kíkún. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí mo ti wá lágbàládùra fẹ́ bọ̀dẹ̀ pé ibi tẹ̀ tí mo wó tẹ́lẹ̀ fi data kò ní tán, bí àpò yóò ní gbẹ láṣẹ Èdùmàrè. Orí tẹ́ fún wa ò ní fọ́, tẹ́ fún wa náà kò ní di láṣẹ Èdùmàrè. Àbùdí ní tọ́lọ́kọ, àbùdí ní tọ́lọ́sọ, Ọlọ́run máa bá mi bùkún yín lágbára Ọlọ́run, lágbára Elédùmarè. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Ìrèmídé Aláríyá, ẹ̀dẹ̀ máa ń gbé láti comment, láti share and láti like àwọn videos and láti subscribe sórí channel wa. Ẹ̀yin tèmi, èmi ò rí jù báyìí lẹ́mi ní títí yín tòótọ́, Ìrèmídé Aláríyá. Èmi lẹ́ ò máa wá, èmi náà lẹ́ ò máa rí. Ẹ̀yin tèmi, clock it. So guys, ó dàbọ̀, bye.